Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo dúró, mo yìn ọ́ lógo, ayérayé. Mo ní mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo ní mo dúró, mo yìn ọ́ lógo. Bàbá mi, ọkọ mi, Olúwa mi, mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo gbà rúburúbu níwájú tẹ àánú. Mo ṣe ọ́ lọ́ba, mo ṣe kábíyèsí. Wọ́n ní kí ló wàá pa mí láyò? Mo ní oore rẹ lórí ayé mi kò ṣeé fẹnu sọ. Mo ní àánú rẹ lórí ìṣẹ̀dá mi kò sẹ́ni tó lè bá mi sọ. Ọlọ́run ńlá, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, gbogbo ìdílé Jésè, Ọlọ́run tó ń ṣe ribiribi, ó fàyè mi dára ire. Mo ní mo dúró, mo yìn ọ́ lógo. Mo bẹ̀rẹ̀, mo yìn ọ́ lógo. Mo bá rúburúbu níwájú tẹ àánú. Mo ṣe kábíyèsí forúkọ rẹ. Ṣáà máa tọ́jú mi lọ, wọ́n máa yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo dúró, mo yìn ọ́. Mo bẹ̀rẹ̀, mo yìn ọ́. Mo ní mo bá rúburúbu níwájú ìtẹ́ àánú, mo tún yìn ọ́ lógo. Mo ṣe kábíyèsí forúkọ rẹ. Ayé wọn pé Ọlá, kí ni ṣe ọ́ gan? Kí ni pa ọ́ láyọ̀? Mo pé à, ọ̀rọ̀ Olúwa lórí ayé tèmi mà ní. Kò máa sí ní tí mo lè fi wé. À, àkà ìkà tán náà ni oore bàbá lórí ayé mi. Òun ló jẹ́ kí inú mi máa dùn kí n máa sọ pé mo dúró, mo yìn ọ́, mo bẹ̀rẹ̀, mo yìn ọ́. Wọ́n sọ fún Olódùmarè pé kóun ṣáà máa ṣe tiẹ̀ lọ. Èmi ò mọ̀ yìn ọ́ ni, nítorí ìyìn yìí náà ni ọba àwọn ọba ń bèrè lọ́wọ́ mi. Kí n má fi ẹ náà, kí n má fi kí yín kú àmójúbà àkọ́tún ètò lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lóòrè ní. Ọwọ́ tí mo sì gbé sí yín náà ni pé kájọ máa yin Elédùmarè, nítorí pé òun nìkan náà láyọ̀ wa, òun nìkan ni ìdùnnú wa. Ẹ̀hẹ́n, kájọ máa yìn, kájọ máa gbé e ga nìṣó, kí n máa fi yín kí yín kú àmójúbà. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ń pé èmi lọmọ bàbá àgbàlagbà, bàbá mi ló ba lórí ohun gbogbo. Aráyé ọlọ́run tó lọ kọrin kése àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Bàbá mi tó jìjìjìjìjì tẹnikẹ́ni ò rí díẹ̀. Ó tún gàgàgàgà fíòfíò náà ni. Àgbàlagbà oyè àwòwò má ṣe é gbé. Àdẹ́gbà mọ́tẹ̀ padà gbà mọ́ pàrọ̀yè náà ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ mi àti èkejì mi náà làjọ ń bọ́ sórí ètò olóore mi àjọ dé ni. Ẹ ti mọ̀ pé bàbá ti dé báyìí, ẹyẹ kan kì í fapá kan fò náà ni la mọ̀ ń fi ṣe.
Kò ṣeé ṣe.
Ẹyẹ kan ò ní máa ṣe báyìí.
Kò tí ẹ lè fò rárá.
Yóò máa pa méjèèjì.
Méjèèjì ló máa fi fò láṣẹ Èdùmàrè, apá wa ò sì ní kán, apá wa ò ní gé, ọ̀tá ò ní gé apá wa, ìyẹn ìyẹ́ wa, èyí tá a fi ń fò, èṣù ẹ̀ṣẹ̀ náà ò ní gbà á lọ́wọ́ wa.
Àmín Ọlọ́run Jésù.
A tún kí yín káàbọ̀ sórí ètò àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí, iléeṣẹ́ Kaftan Television, níbi tá a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà púpọ̀ púpọ̀. À ń gbà ládùúrà wípé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò sì ní di. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, bẹ́ẹ̀ ṣe nawọ́ ìfẹ́ sí wa, gbogbo yín náà là ń kí lọ́tùn, là ń kí yín lósì, là ń kí yín láké, là ń kí yín ní ọwá ọ̀rọ̀gún àga pátápátá. Ní gbogbo ibi tí ọwọ́ jà iléeṣẹ́ Kaftan Television tó ń wọ́dé, pàápàá jùlọ ti ètò ìjíròrò òwúrọ̀ tí máa ń bá pàdé ní gbogbo ọjọ́ láti Monday títí di Sunday ní dédé agogo 9 sagogo 10.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa pátápátá. Bẹ́ẹ̀ ṣe ń pè wá náà là ń jẹ́, bẹ́ẹ̀ ṣe ń kí wa lọ́lọ́kan òjọ̀kan léléjèèjì èjì, bẹ́ẹ̀ náà làwa náà là ń dá padà fún yín. Ẹ wá mọ̀ pé a lè dá ṣe láìsí àtìlẹ́yìn yín, torí pé ẹ̀yin kí wa lẹ́yìn náà la ṣe ń lọ síwájú. Àwa náà wá ń sọ fún yín pé ẹ̀yin náà ò ní gbẹ̀yìn nínú gbogbo nǹkan tẹ̀ bá ń ṣe pátápátá láṣẹ Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ wa in diaspora, àtúnkì yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin àgbà ọ̀jẹ̀ nílẹ̀ yìí, gbogbo yín pátápátá là kí o. Ọ̀já tẹ fi ń pọ̀n wá ò ní jábọ́ láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Èmi lọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Ẹ̀ agbára ló pọ̀ fáwọn bàbá mi bẹ́ẹ̀. Mo tún wà lọ ń ṣaya wọn ló mú Èkìtì. Ẹ̀yin tèmi lẹ́kìtì, ìyókùn bàbá ọkọ mi, ìyá ọkọ mi lùkàlùkà. Ẹ jẹ́ ojú mi ṣe ju tàtẹ̀yìnwá lọ. Lónìí yóò tún dùn gbọ́ngbọ́n tó kàn sí láṣẹ Èdùmàrè, torí pé kí ni àwọn wa tún ti sọ́ sódò, ó tún ti gbé ẹja ńlá jáde. Ẹ láìpẹ́ ní kòpẹ́kòpẹ́ tí Ọlá bá gbóhùn sáfẹ́fẹ́ láti tẹ̀síwájú láti máa darí ètò, ẹ máa fojú gan ní àlejò wa pàtàkì nílé agodo lónìí. Ẹ máa bá wa bọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Púpọ̀ tó tó nu ẹ̀kejì mi kò ṣe takuntakun. Ẹ sì mọ̀ pé tá a bá ti dé báyìí, àwa àti àwọn àlejò wa náà làjọ máa ń dé. Àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn onímọ̀, àwọn gbajúgbajà, àwọn oníṣòwò pàtàkì. Gbogbo yín tí ẹ bá ti ṣe ribiribi náà ni àlejò tiwa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Àlejò wa pàtàkì tá a máa jọ sọ̀rọ̀ léni, àwọn náà àjọ dé ni. Gbogbo ọ̀rọ̀ mọ̀ràn tá a máa gbọ́ pàápàá, àwọn gan máa bá wa dá sí, wọ́n máa bá wa fẹnu sí. Ìyá wa náà ti wà lórí ètò pẹ̀lú wa. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rọra mà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ẹ rọra mà, ṣe dáadáa lẹ dé?
A dúpẹ́ mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́, gbogbo wa Wọ́n ní ká kí yín.
Ṣọ́ ní kẹ́ kí wa.
Ẹ wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ṣàlàáfíà lẹ wà.
Àlàáfíà
Olúwa ṣeun, Olúwa ṣeun. Àlàáfíà la wà o. Wọ́n ní kò síbi tó ń dùn wá, kókó lára wa lé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a fi ọpẹ́ adá gbogbo ògo padà fún Ọlọ́run náà ni. Ìyá wa, àwọn aráalé ti rí ojú yín. Ẹ bá wa ṣe àfihàn ara yín ná lérèfé.
Good morning sir, ọba ló ń kọba, ọba àjíkí, Aláàfin ọ̀run, ẹni tó ga tí ó dẹ̀ tiro, ọba àjíkí, Aláàfin ọ̀run, ògbónra jìgìdẹ́rù ogun nù, ọba àjíkí,
Aláàfin ọ̀run.
Irun orí òde sọ darúgbó, ọba àjíkí, Aláàfin ọ̀run. Ní Kaftan TV ni mo ti ń kí ọ.
Ọba àjíkí,
Aláàfin ọ̀run. Àǹtí Ọlá, àǹtí Yétúndé, àwọn náà ń kí ọ.
Ọba àjíkí, Aláàfin ọ̀run.
Ó pọ̀.
Ó pọ̀ lẹ̀, ó pọ̀.
Orúkọ mi ni Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí.
Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí. A sì máa sọ̀rọ̀ lọ. A máa túṣu désàlẹ̀ kòkò. Mo tiẹ̀ mú ẹyọ kan nígbà tí ìyá wa wọ́n ní good morning sir. Ọba ló ń kọ́ba. A sì máa tún sọ̀rọ̀ lọ apá abẹ́hùn náà.
Débẹ̀.
Ẹ o, ó túmọ̀ sí pé kẹ́yìn mú nǹkan, kẹ́ wá nǹkan, kẹ́ fìdílé dáadáa, kẹ́ jókòó, kẹ́ fẹ̀yìntì.
Ẹ rí i pé
Ká jọ jẹ gbádùn ètò tèmi torí pé wọ́n pé ayẹyẹ.
ó pọ̀ lénìí. Ata tó iyọ̀ dùn. Látọwọ́ ta ti fi bẹ̀rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A ti mọ bó ṣe máa lọ.
Ìyá wa, kó tó ẹ̀ tó di pa á máa lọ kán lọ agbami ètò tá a máa máa gbọ́rọ̀ lẹ́nu ìyá wa dáadáa dáadáa. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí òun la pè ní rántí àtúbọ̀tán ní gbogbo nǹkan tó o bá ń ṣe pátápátá, ní gbogbo nǹkan tó o bá dáwọ́lé pátápátá, ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán. Nítorí pé tá a bá ń sọ pé kí ni àtúbọ̀tán, àtúbọ̀tán dàbí nǹkan tó jẹ́ èrè tá a máa gbà lẹ́yìn gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá nílé ayé ni o.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ ọwọ́ wa, gbogbo nǹkan sì lè wà fún.
Kì í ṣe ńgbà bá dọ́run láti ilé ayé yìí ni àtúbọ̀tán ti máa máa.
Ọlọ́run àtijọ́ ló ń pẹ́.
Bẹ́ẹ̀ ni, àtúbọ̀tán ti máa máa.
Wọ́n máa tẹ̀lé ẹ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣo ṣo ṣo.
Ọlọ́run ní èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi dẹ̀ wà pẹ̀lú mi láti san fún
Kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ
Fún
oníkálukú
kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Yóò ti rí.
Ẹni tó bá ṣe rere á gbà.
Nǹkan ẹyọ kan tí mo tiẹ̀ máa ń wò ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń rò pé àtúbọ̀tán jìn. Àtúbọ̀tán ò dẹ̀ jìnnà.
Ìyẹn 20 ọdún.
Mo gbọ́, Bẹ́ẹ̀ ni, mo gbọ́ ìtàn kékeré kan ní kòpẹ́kòpẹ́ yìí tí ẹnìkan ń sọ pé àwọn èèyàn nígbà tí wọ́n bá ti ṣe búburú, ṣe búburú, ṣe búburú, tí ọjọ́ bá ti gorí ọjọ́, tóṣù ti gorí oṣù, tọ́dún ti gorí ọdún, tí àtúbọ̀tán bá wá ń béèrè, àwọn èèyàn á máa bá wọn káàánú.
Law of karma ni. What goes around comes around.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ bá rí àkọ́bí ọmọ ẹlòmíì tó kàn fò ṣánlẹ̀ tó ní àsìkò tó yẹ kí irú bàbá yẹn nà sẹ́lẹ̀ kó máa jẹ wọn mọ́, àwọn èèyàn wọn máa níyà olóhùn ó yà ká ó Ìkà rèé o, kí ló ṣẹlẹ̀?
Torí ẹlẹ́ran ara. tó kú gbà Wọ́n máa kéré Kó máa jẹ wọn Ta ló ṣe ìkà? Ẹni yìí dẹ̀ sìn ẹ́ o.
Wọ́n ní ẹni yìí rìn nípa tiẹ̀ o.
Ó dẹ̀ ń ṣàánú o.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àtúbọ̀tán ló ń béèrè.
Ó ń béèrè, á béèrè.
Nítorí àwọn ìwà ìkà tírú ẹni bẹ́ẹ̀ ti wù fún ọmọ ọlọ́mọ.
Tó ti Gbogbo ìgbà tó ń bọ́ Ọlọ́run yẹn kò ní dáhùn.
Bẹ́ẹ̀ ni.
Ń bo bàbá tó máa máa wò wá lọ́nkan tí ó mọ̀ pé máa wo àwọn
Bàbá jẹ́jẹ́.
Ẹni sùúrù.
Bàbá jẹ́jẹ́, bàbá jẹ́jẹ́ fi èrè ẹ̀ṣẹ̀ èèyàn fún èèyàn.
máa wo àwọn máa wo ó mọ nǹkan Ó mọ nǹkan tí bàbá ò máa sọ, á ní máa wo àwọn amukun mẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ àwọn òmùgọ̀ ẹ̀dá.
Àwọn òpònú wọn wá béèrè lọ́wọ́ mi kí n Kí n ṣíṣọ hàn wọ́n.
Pé báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣíṣọ kí n fi ṣèpáyà
Ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká máa rántí ìyá wa tá a bá tiẹ̀ ń sọ pé àtúbọ̀tán, àtúbọ̀tán, ẹ̀ kí lẹ lè bá wa rí sọ sí ní ìṣẹ́jú 2?
Àtúbọ̀tán ni pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní Ọlọ́run sọ pé èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi ń bẹ pẹ̀lú mi. Ó dàbí ìgbà kan tí mo ní challenge, màá dẹ̀ gbé mọ́tò, màá máa drive lọ, màá dẹ̀ máa ké. Ó ní má ké, àwọn tó rò pé ó ń ṣe ẹ́ yìí, mo máa mú wọn, mo máa bá wọn, mi dẹ̀ ní kúrò lójú kan. Mo wá kọrin, mo ní ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun o, dádì dáadáa, ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun o, bàbá dáadáa, ìwọ la lé ní bá ní Ọlọ́run láì kúrò lójú kan o. Ó ṣeun o, ó ṣeun o, ó ṣeun o, bàbá
dáadáa. Alẹ́ ní báni láì kúrò lójú kan.
Orúkọ ẹ̀ ló, òun ló pe orúkọ yẹn fún mi níjọ́ yẹn. Ìgbà tó dẹ̀ máa ṣe báyẹn wẹ́rẹ́ ni. Àwọn tó ó mú wọn, ó bá wọn, wọ́n wá sọ pé ó yá, má bínú, má bínú ọjọ́ sí. Kí mo fẹ́ buttress nǹkan tẹ̀ ń sọ ni, ẹni tó bá ń ṣe rere kó máa ṣe ìṣó, ẹni tó bá dẹ̀ ń ṣèkà kó máa ṣe nìṣó. Ẹ̀san máa ń bá oníkálukú.
Àtúbọ̀tán dé tán.
Àtúbọ̀tán máa dé.
Máa ṣe níṣó.
Bẹ́ẹ̀ ni, what goes around comes around.
Comes around. Ẹ ṣeun ìyá wa. Ìyá wa ní ẹni tó bá ń ṣe rere kó múra síre, ẹni bá ń ṣèkà kó múra síkà, àtòrè àti ìkà ìkan ò ní gbé.
Ah, ẹ má má ṣe o.
Ìkà ò sunwọ̀n, ẹ má má ṣe o, ìkà ò dáa. Ẹ gbogbo ẹni tó bá ń ṣe rere kó múra síre, ẹni tó ń ṣèkà kó náà múra síkà. Láìpẹ́ láì jìnnà àtúbọ̀tán yóò dé. Òun ló dàbí irú ìtàn kékeré tá a rọra sọ yẹn pé àtúbọ̀tán ó béèrè ní àsìkò ìgbà tó jẹ́ pé
Ah, irú ẹni yẹn nígbà tí àtúbọ̀tán yẹn bá wá ń béèrè àti wá máa sọ.
Kò ní ṣe é sọ.
A wá máa dájẹ̀rora.
A máa dájẹ̀rora.
Kò ṣe é sọ.
Kí ni ẹ dẹ̀ máa ń dùn yàn, pains
A wá máa rántí 30 ọdún sẹ́yìn, ogún ọdún sẹ́yìn tóun náà ti ṣèkà.
tóun náà ti ṣe Kò ṣe é sọ, kò ṣe é sọ. Ṣó fẹ́ sọ pé ẹ má bá mi sunkún mọ́, mo ti pa ọmọ lágbájá náà, mo ti pa ọmọ tàmẹ̀dùn náà.
Kò ṣe é sọ.
Tàmẹ̀dùn rí.
Ṣé àwọn tàmẹ̀dùn yẹn gan wọ́n á wá pẹ̀lú pé ó ti pọ́gbọ̀n ọdún, ṣé wọ́n á jókòó, wọ́n á máa wẹ̀?
Wọ́n máa wòran.
Ah, àbí wọ́n ti wẹ̀ ni? Ó túmọ̀ sí pé a fi ṣe iṣẹ́ inú ẹ̀kú.
Ọlọ́run má fún wa lẹ́mìí
Ah, ẹ̀kú ni.
Àmúmọ́ra.
Àmúmọ́ra ni.
Ẹ dákun, torí àtúbọ̀tán, ẹ jẹ́ ká sá fún ìwà ìkà, ẹ jẹ́ ká sá fún ìwà tí ò dáa, àwọn ìwà tó jẹ́ pé tí àtúbọ̀tán bá dé, wọ́n ní oníyà ló máa jẹ èyí tó pọ̀ jù.
Máa jẹ tó jù.
Nígbà tí àtúbọ̀tán bá dé, ó ṣeé ṣe káwọn kankan bá yín fara kó ń bẹ̀, torí irú ẹni tọ́mọ ẹ̀ fò ṣánlẹ̀ tó
Àwọn
Ọmọ tó kú yẹn fara kó ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Òun jẹ̀yà ìmọ̀dí. Tó bá sì ní ìyá láyé, ìyẹn náà ti kó ń bẹ̀.
Òun dẹ̀ lọ̀rọ̀ Bíbélì náà tó ní a
Tó bá láwọn àbúrò tó fẹ́ràn ẹ̀.
Ìrandíran.
Tó bá láwọn àbúrò tó fẹ́ràn ẹ̀, àwọn yẹn náà wọ́n wà nínú ìbànújẹ́.
Wọ́n á tún forí kó bẹ̀.
Ó ní ìran kìíní dé ìran kẹrin ni Nínú àwọn tó kórìíra.
Ìran kẹrin, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn ibi tó ń sọ yẹn pé tó bá láwọn ẹ̀gbọ́n nígbà wọn náà ní fara kó ń bẹ̀, tó bá jẹ́ pé gbogbo ìwà ìkà tó wù ó fi kọ́rọ̀ jọ táwọn yẹn ń jẹ lábẹ́ ìgbà tó bá lọ náà, wọ́n fara kó ń bẹ̀ nìyẹn, torí gbogbo ibi tó ń dín fún wọn, wọ́n máa gé kàbámọ̀ jẹ ní pé lágbájá ti lọ, tàmẹ̀dù ti lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n fara kó náà ni.
Ẹ dákun, ẹ jẹ́ ká sá fún ìwà ìkà nítorí àtúbọ̀tán ó dúró, àtúbọ̀tán pàápàá kò dẹ̀ ń pẹ́ mọ́. Wọ́n pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn.
Ó ń pẹ́ mọ́ o.
Ọlọ́run ìsìn ní kíákíá ni.
Kíákíá ni o. Ṣé o mọ̀ páyé 5G la wà ní? Ọlọ́run 5G náà ló ń bá wa ṣiṣẹ́.
Ìyá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi lọ fẹsẹ̀ rajó? Ṣé ẹ ní àwọn fọ́nrán? Torí àti rí pé bẹ́ẹ̀ ṣe dé ọwọ́ tẹ gbé wọlé olórin ni yín. Ṣé ẹ ti ní àwọn fídíò àbí wọ́n sì ń bọ̀?
Lórí social media.
Ó wà lórí YouTube.
YouTube. Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Èwo ni ká tiẹ̀ kọ́kọ́ lọ wò ná?
Ìyìn Ọba wà ń bẹ̀.
Ìyìn Ọba. Ó dáa, láti ọwọ́ kí ni orúkọ YouTube yín tá a máa rí ń bẹ̀?
Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí náà.
Ìyá wa ní ká lọ wo Ìyìn Ọba, ká fún wọn láǹfààní yìí nítorí pé wọ́n tẹ̀lé wa dé sórí ètò léni. Ìyìn Ọba láti ọwọ́ Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ìyá wa lẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gbóhùn lẹ́nu wọn fata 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 fata. Ẹ máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ bẹ́ẹ̀ dẹ̀ rèé. Ẹ máa gbọ́ gbogbo ìrìn àjò iṣẹ́ ọwọ́ ìyá wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ti mọ̀ pé àwọn àṣà màmá rẹ́rìn sí yín ni, bó tiẹ̀ jẹ́ pé ó dùn gan.
Gan ni, ó sì jẹ́ pé ìyá yìí ṣáà ń sọ pé action, action, tí ò béèrè pé iṣẹ́ wa ókè o, ṣe ti balance o.
Ó ga ẹ bẹ́ẹ̀ dẹ̀ rèé, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, kejì mi náà wà lórí ìjókòó.
Yétúndé Adéyẹmí.
Ìyá wa tá a jọ dé lẹ́ẹ̀kan, àwọn náà ṣì wà pẹ̀lú wa. A máa máa gbọ́ wìrìwìrì lẹ́nu wọn. Ẹ ti mọ̀ pé ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà, a máa jíròrò ni gbogbo bó ṣe ń lọ, bí iṣu ṣe kún, bọ́bẹ̀ ṣe pa, gbogbo ẹ̀ la máa jíròrò. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma.
Ìrora ma.
Ṣé ma.
Yes ma. Ẹ kú iṣẹ́ takuntakun torí ohun yín ta tí ẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn, ó ga jù.
Bẹ́ẹ̀ni.
Tó bá ń gbọ́, èyí ga alága jù, ó pe léke. Ìyá wa, ẹ tún bá wa ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Orúkọ mi ni Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí.
Majesty.
Èmi ni, kó má jọ ti ìgbéraga, èmi ni Lagos State Secretary fún gbogbo olórin ní ìpínlẹ̀ Èkó yìí. Bẹ́ẹ̀ni, tí ọ̀gá mi jẹ́ Pastor Philip Ọláìwọlá, tí gbogbo ayé mọ̀ ní Folat.
Ìgbéraga kọ́. Ó ga.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan ti débi tán nìyẹn.
Ó pọ̀. Bẹ́ẹ̀ni. Ìyá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá. Mo mọ̀ pé tí mẹ́nu lé wípé ẹ̀yin ni secretary to fún GOMA Lagos State Chapter.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní various iṣẹ́ ara tó pọ̀. Bó ṣe rí iṣẹ́ orin tí mò ń kọ yìí, kì í ṣe iṣẹ́ mi, Ọlọ́run ló pè mí. Torí majority máa ń kọrin bóyá fún ara wọn.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí ẹni tí ò lóhùn, tọ́lọ́run bá pè é, ó fẹ́ kó fi ṣiṣẹ́, kó fi evangelize.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kó tó wá di pé ó di iṣẹ́ gangan mọ́ wa lọ́wọ́. Tó jẹ́ pé tá a bá kọrin bò mí wá ní ó yẹ ẹgbà, ẹgbà ilé, ẹgbà ilé. Iṣẹ́ ó ti gbé wa dé òkè òkun. Ó dá wa lọ kọrin fún wa tó dẹ̀ tó ti sọ wá di ẹni pàtàkì láwùjọ. Ọlọ́run náà ni o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ tún ṣe iṣẹ́, mo kàwé, mo sọ, mi tí ì sọ mí lẹ́ẹ̀kan, mo ní mo ṣe law.
Ẹ ṣẹ̀ fẹ́ sọ fún wa ni.
Ẹ dẹ̀ mọ̀wé.
Mi mọ̀wé, Mi mọ̀.
Ẹ dẹ̀ ṣe law.
Alága ni mo fi parí, alága dúró, alága jókòó ni mo parí ẹ̀sẹ̀ Ọlọ́run gèlè ayọ̀ ni mo fi ń gbé kiri.
Jókòó.
Nídìí law.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ kà á tán?
Ọlọ́run gèlè
Àbí ẹ wọ law school?
Máa kà á tán.
Ẹ máa kà á tán. Ẹ sì wà lẹ́nu ẹ̀ nìyẹn.
Máa kà á tán. Kò sí degree tí mi ní tán. Bẹ́ẹ̀ni. Mo ní BSc in theology.
Really?
Bẹ́ẹ̀ni, HND in biz admin.
Ah ah.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ kí tẹ̀tún ni mo ṣe.
Ìyá yóò dẹ̀ mọ̀wé o.
Ẹ dẹ̀ tún ní BSc ní law náà.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ní, I'm a chartered secretary.
Wow, chartered
Chartered secretary.
A trained secretary.
Wow.
Wow. Standing ovation ni.
In fact, stand up, stand up.
Orí ìdó la wà báyà kan jókòó ni.
Gbogbo ògo Kristi ló ní.
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ní ojú ìyá wa ò sì pariwo.
Ẹ ó ní ariwo kọ́ ni music.
Ẹ ti bá rẹ̀ ló máa pariwo.
Àgbá òfìfo ní máa ń
Ìyá wa, ẹ̀ ipa ò ní pín yín. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní gèlè ayọ̀ lẹ fi ń gbé. Ó túmọ̀ sí pé ẹ̀yin tún ń gbé gèlè ayọ̀ náà.
Alága àdúrà, alága àjókòó. Ibi tí wọ́n bá ti jẹ́ gèlè ayọ̀ bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ lẹ ti máa rí mi. Pẹ̀lẹ́sẹ̀ mi yìí, ẹyọ kan yìí, yàbọ̀ yìí.
Ga.
Ọlọ́run, tí n bá jó ẹ̀mí ìmọ̀ bóyá èmi ẹ̀ lè compete pẹ̀lú mi. No, ẹ lè, kò ń ṣe pé ẹ máa dúró, mo máa beat yín hands down.
Hands down.
Ó pọ̀ o.
Ẹ nà mí hands down.
Mo ń jó ṣége.
Ó dá wọn lójú gidi gan ni.
Ó pọ̀. Ẹ ó dẹ̀ jẹ́ káwọn ará ilé tẹ̀ gbóhùn yín náà ká tẹ̀ tó gbọ́ nǹkan kan lẹ́nu yín.
Báwo ni ká ṣe mú náà?
Bọ̀ ibi tẹ́ bá ti fẹ́ mu.
Mo like láti máa kí Ọlọ́run.
Ibi tó bá ti wù
Ẹ ibi tó bá ti wù.
Tí má ti gbé sókè báyìí, ẹ̀yin náà ẹ gbé mo, torí mo rí pé ẹ̀yin gan olórin ni. Tí má sọ pé Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé, ọpẹ́ déédéé ni mo mú wá.
Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé, ọpẹ́ déédéé ni mo mú wá.
Ọlọ́run, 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 Ọlọ́run tó pọ̀ nínú ọ̀run. Ọlọ́run tí ò ń jẹ ṣàwámà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tí ò ń jẹ banana. Ọlọ́run tó proportional. Ọlọ́run tó pọ̀ tó direct. Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé ni mo mú wá.
Ọlọ́run déédéé,
Ọlọ́run déédéé, ọpẹ́.
Ọpẹ́ déédéé ni mo mú wá. Ó ga. Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé, Ọpẹ́ déédéé
Ọpẹ́.
ni mo mú wá. Ọlọ́run déédéé, Ọlọ́run déédéé, ọpẹ́ déédéé ni mo mú wá.
Ẹ báwọn míì, Ọlọ́run ò kì í fẹ́ ọpẹ́ wọn.
Ó ga.
Ọlọ́run ò fẹ́. Ó sọ fún Abel, ó ní Káínì, mi ò fẹ́ ohun tó ń fẹ́ fún mi. So Ọlọ́run yẹn ó máa ń dúró déédéé. He listens to our supplications. Ó fẹ́ gbọ́ ohùn wa, that is, tá a bá wà direct, tá a bá wà lọ́nà tiẹ̀, ó fẹ́ gbọ́ ohùn ẹ̀, ó fẹ́ gbọ́ nǹkan. Tó bá ti wá ṣe fún ẹ, tètè ìwọ náà ṣe déédéé fún un. Ọpẹ́ déédéé dẹ̀ ló fẹ́, kò sí nǹkan, kò ń jẹ́ ṣàwámà.
Kò sí nǹkan míì, bẹ́ẹ̀ ni.
So,
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó wà proportional.
Bẹ́ẹ̀ ni, tó wà proportional.
Direct.
Wà directional. Ẹ má bínú, ṣé yìí wà ní dictionary?
Ó wà.
Wọ́n ló wà the law ló ń sọ̀rọ̀.
Ó ga.
Òyìnbó tó bá sọ báyìí, correct.
The law mommy. Ó ga.
Ọlọ́run
Barrister lawyer.
Lọ́ọ̀yà akọni níwájú adájọ́.
Ọlọ́run ni o,
Mo wá ń lára ìdí tí orúkọ wọn fi ń jẹ́ Majesty báyẹn.
Mo tẹ̀ fẹ́ béèrè pé ṣé surname yín ni Majesty?
Ọlọ́run náà ló sọ mí bẹ́ẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí ìyà yẹn ń jẹ mí gan, ó ní tó Ah!
Ìyà ti jẹ yín rí báyìí?
Ó fún mi lórin kan yọ ẹ. Ẹ̀mí mímọ́ ò jàre, má jẹ́ kí ìyà jẹ mí o. Ẹ̀mí mímọ́ dábọ̀, má jẹ́ kí ìyà jẹ mí o. Òjò yàtọ̀ sí òjò, ìgbà yàtọ̀ sí ìgbà, ẹgbà yàtọ̀ sí ẹgbà, gbà mí o Jésù mi. Ẹkún yàtọ̀ sí ẹkún, òṣè yàtọ̀ sí òṣè.
Bẹ́ẹ̀ni.
Òṣè náà fi ń kí ni Jésù òṣè o, mi ò fẹ́.
Bàbá Òṣè mi ò fẹ́.
Mi náà láyé mi ò ṣe Ká máa sọ pé o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé.
Òṣè ni èmi gan ò fẹ́ òṣè.
Ó fún mi lórin yẹn, ó ní, "Get ready, buckle down." Why, God? Mo wà ní London ni mo kọrin. Mo dẹ̀ ṣe fídíò yẹn London. Mo dé sí Nàìjíríà wá jìyà.
Kábíyèsí Ọlọ́run.
Lọ́dún kan mo ta mọ́tò márùn-ún.
Kábíyèsí.
Ah, ìyà ò ní jẹ yín.
Àmín Jésù. Àmín Ọlọ́run.
Mo jìyà gan. Ó ní ó wá pè mí wá ní, ó dẹ̀ sáré lọ sí school mi, máa jẹ́ káyé ẹ̀ dà, máa sọ ẹ́ di Majesty. Mo ní lórí gbogbo school tí mo ti lọ yìí, Kò tí ì sí school tí ẹ ń bẹ̀.
Kò tí ì sí.
Mo wá fi lọ sí seminary. Ibẹ̀ ni mo ti ní BTh in theology.
Seminary lẹ padà sí.
Ibi tí mo parí ìrìn àjò
Bẹ́ẹ̀ ni, school bàbá.
Ọlọ́run bàbá máa tọ́ wa sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ ká rìn
Nínú ẹ̀ mo wá kọ́ níbì kan, mo ní ká ní mo tètè mọ̀ pé Ọlọ́run ayọ̀ ló máa bá mi ṣe, n bá fi primary ṣe bàbá, secondary ṣe ọmọ, tertiary ṣe bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìbá kúkú gbàgbé ayé mi sí school ẹ̀.
Ẹ bá fi primary ṣe bàbá.
Láti ilẹ̀ ẹ̀ ní ṣòpò lọ ká lọ dépòdépò bí àṣàdìmù.
Lọ ka gbogbo BSc.
Ẹ tètè kọ́kọ́ ẹ kọ́kọ́ kọjá sí seminary ní straight. Wọ́n ní ẹni tó bá mọ kíní kan náà ló mọ.
So ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá Gba iṣẹ́ orin yẹn dáadáa tí mò ń kọ́ kiri.
Gbaná jẹ́.
Bí mo gba, ayé mi gbaná jẹ ti gbà. Ayé agbára la wà yìí o. Ẹni tí ò bá lágbára kò lè gbé.
Bẹ́ẹ̀ni.
Torí ẹlẹ́yẹ rẹ lómi tó ń sáká àwọn tí ò ní Jésù. But tẹ bá ní Jésù, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Bẹ́ẹ̀ ni, ó ní nínú ọdún yìí mo kọ́, mo ní, mo gbàgbára láti ra àrùn iye, mo gbàgbára láti làlùyọ, mo gbàgbára láti rí ògo lò, Jésù bá mi rìnrìn àjò. Sọ pé mo
gbàgbára láti rìnrìn iye.
Mo gbàgbára láti làlùyọ, mo gbàgbára láti rí ògo lò,
Jésù bá mi rìnrìn iye.
Mo gbàgbára.
Mo gbàgbára.
Láti ṣoríire.
Mo
Ẹni mo gbàgbára, mo gbàgbára lẹ máa dárúkọ.
Mo gbàgbára.
Láti rí owó ná.
Mo gbàgbára.
Láti rí promotion.
Mo gbàgbára.
Àti ọlá, láti get admission.
Mo gbàgbára.
Láti rí visa Canada.
Mo gbàgbára.
Láti sanwó ilé.
Mo gbàgbára.
Ó dáa, láti kọ́lé tá a máa gbé.
Mo gbàgbára.
Láti lo mọ́tò tó dára.
Mo gbàgbára.
Ah, ó yá, mo gba agbára láti ra àrìn.
Mo gbàgbára láti làlùyọ. Mo gbàgbára láti rí ògo lò. Jésù bá mi ràrìn yé. Ee, kí ló dé nígbà tí wọ́n sọ̀rọ̀ Canada, kí ló tó wá ránṣọ? Ẹ ìwọ wá ránṣọ. Mo gbàgbára yẹn dẹ̀.
Ṣé wọn náà ránṣọ? Ṣé wọn náà ṣèbí ó yé mi àti Ṣé kò yé mi àti
Gbogbo alájọ ránṣọ. Nàìjíríà kọ́ ló ń gbà wá là.
Mọ́mí, ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ti lọ
Tó fẹ́ tó wà lára àwọn tó fẹ́ jápa, kí ló tó ránṣọ?
Kárí mo mọ̀ pé bí Nàìjíríà ìfẹ́ ṣe mi ti ní jápa láti gbà yẹn. Ẹ bọ̀.
Adúpẹ́.
Adúpẹ́ fọ́lọ́run.
Àwa tó kù bẹ́yìn náà, Ọlọ́run ní òun fi ṣe.
God is still faithful.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí èrè ẹ̀ bá dé, wọn ní wá wá sí.
Àmín.
Àmín, àmín Jésù. Ìyá wa tẹ̀ tí wá wà nídìí iṣẹ́ orin yìí, ó ti tó bí ọdún mélòó?
This is my 17th year.
17.
17th tẹ̀ tí mú iṣẹ́ orin lọ́kùnkúndùn.
Mo 17 ni màá ti parí yunifásítì.
Bẹ́ẹ̀ni, a ti ń kọ́ before then, but officially, professionally,
Professionally, 17 years. Àwọn orin yìí ti tó mélòó?
Six.
Album mẹ́fà. Ṣé ẹ rántí àwọn àkòrí wọn?
Ah, èyí tí mo kọ́kọ́ kọ ní 2006. A, E, Ẹ, I, O, U ni ọ́.
Alphabet Yorùbá ni.
Alphabet ni ọ́.
Alphabet ló bá dé.
Gbogbo àwọn ìwé tí màmá kà, ó yọ nínú iṣẹ́ wọn. Ẹ máa wo bó ṣe máa fàyọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ Ọlọ́run lọ́lọ́run. Ó máa ń fòpè dààmú ọlọ́gbọ́n. At times kò ní fi ìwé ṣe. N tó bá sọ fún ẹni kò ṣe, téèyàn bá rìn bẹ́ẹ̀, ó máa jẹ̀bi. Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ alákọ̀ọ́kọ́.
Òun náà ní A, E, I, O.
Àwo orin yín Ní àkórí ẹ̀.
Ní àkórí.
Mélòó ni track tó wà nù ẹ̀?
I think five.
Márùn-ún. Ṣé ẹ rántí àwọn orin náà?
Ayé yẹn.
Ìyẹn wà ń bẹ̀.
Ọba Ìyanu wà nínú ẹ̀.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Orin pọ̀ tó ń gbé wá léraléra.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, Ageless.
Bí àwo nìyẹn jáde?
2010.
2010. Alákọ̀ọ́kọ́ jáde 2006.
Ẹ̀yẹn ni mo.
Mò ń dé. Èkejì jáde 2010. Kí làkórí yẹn?
Ageless.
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 Ìyẹn ní track mélòó náà?
Márùn-ún náà.
Márùn-ún náà ni.
Ṣé mo pé gbogbo time yẹn kò tí ì sáyé single báyìí.
Bẹ́ẹ̀ni.
So
Mélòó lẹ rí tẹ̀lé dárúkọ fún wa nù?
Ní Ageless yẹn.
Ageless wà
Ageless wà ń bẹ̀. Mo kọ orin ìlú mi. Mo tún rap pàápàá.
Ó ga.
Ah.
Ó pọ̀.
Ó pọ̀.
Orin ìlú wo? Níbo ni ìlú yín?
Ọ̀wọ̀.
Ó ga.
Ondo State ni mo ti wá. Mo á lọ fọkọ lábẹ́òkúta.
Ah, ẹ try.
Ó ga o, ẹ gbìyànjú o.
Ẹ ń wá wa bọ̀ díẹ̀ Pẹ́ẹ̀pẹ́.
N kò rìn jìnnà.
Ìgbàlè wà.
Ẹ kò rí jìnnà o. Ẹgbẹ́ eléré ti mọ́kọ.
Ẹgbẹ́ ilé ní o, ẹ̀kúlé sẹ́ńkulé.
Ládùúrú bíríìjì tẹ́ fò.
Ọkọ mi dẹ̀ ti sọ, ó ní tí má ti lo 150 pẹ̀lú òun kí wọ́n á yọ̀ǹda mi.
Adúrú Kọ́yọ̀ǹda.
Àwọn wá ń kọ́.
Ó tó bẹ́ẹ̀.
Wọ́n wà.
Náà gbà táwọn ṣẹ̀fẹ̀ yọ̀ǹda ẹ̀yìn ní 150.
Olúwa ṣe, Ọlọ́run á gbà fún wọn.
Àmín
Ó dáa.
Ìkẹta.
Ìkẹta.
His Majesty.
His Majesty. Ìyẹn náà ní track márùn-ún. Ọdún wo nìyẹn náà jáde?
2013.
2013. Ìkẹrin ńkọ́, ìyá wa?
Gbangba gbangba.
Ó tiẹ̀ dàbí tá a gbé yín délé ní ìgbà.
Gbangba ni.
Gbangba.
Gbangba yẹ kọ́ gbangba gbangba yẹn ká gbọ́. Ṣé ẹ rántí ẹ̀?
Mi ò jẹ́ fi ọ́ ṣeré, olówó orí mi. Gbangba gbangba ni ọ́. Gbangba gbangba ni ọ́. Gbangba gbangba ni ọ́.
Eh, eh.
Ah, alálédè ọ̀run. Mi ò jẹ́ fi ọ́ ṣeré. Ṣebí wọ́n lólówó orí mi. Yéè, gbangba gbangba ni ọ́. Ah, gbangba gbangba ni ọ́. Gbangba gbangba ni ọ́. Alálédè ọ̀run.
Ee, gbangba gbangba ni ọ́. Ee, ee, gbangba gbangba ni ọ́. Gbangba gbangba ni ọ́. Alálédè ọ̀run. Ah, ó dà kí n máa sólò lọ sínú orin yẹn.
Màmá gbọ́ ìpè gidi gan ni o.
Aráyé arọ́rùn.
Tí ò bá ń ṣe pé màmá gbọ́ ìpè ni, high life àbí fújì àbí nǹkan kan.
Àbí jùjú.
Àbí jùjú.
Ni wọ́n máa kọ lọ.
Bẹ́ẹ̀.
Ọlọ́ba ti kọ fún mi ni mo
Bẹ́ẹ̀ ni, number 5 ńkọ́?
Kingly Praise.
Kingly Praise.
Kingly Praise.
Ìyẹn jáde nígbà
Ìyẹn ọba.
Ó jáde ní 2020.
20.
2020. Ìkẹfà ńkọ́?
Ìkẹfà ni mò ń ṣe lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́. Ó ń gbóná fẹlifẹli.
Ó ń gbóná fẹlifẹli lọ́wọ́.
Òun ni mo kọ fún yín lẹ́ẹ̀kan.
Lára ẹlẹ́kọ̀ọ́ fún wa lẹ́ẹ̀kan. Ó dáa.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ kò ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí. Ẹ jẹ́ dókè lọ́nà. Ó ní olè fẹ́ ká tún lọ gbọ́n lé lẹ́ẹ̀kan sí ìyá wa.
Ẹ lè fẹ́ ru àyà kún.
Ah, ah. Ẹrù àyà ni.
Olúbùnmi ẹrù
A rí bẹ́ẹ̀.
Ó dáa, ìyá wa ní ká tún lọ mú.
Nígbà téèyàn bá wá bá wa lórí sẹ́ẹ̀tì tó lóhùn ẹrù àyà.
Àyà ni.
Ẹ ká tún lọ fi ẹ̀kan nínú àwọn orin ìyá wa, ká tún lọ fi ṣararindínlé, ká lọ fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn ìyá wa torí pé àwa gan à ń kó wọn jẹ rush rush. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹgbẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ìyá wa pàtàkì pàtàkì, gbajúgbajà olórin ẹ̀mí, gbajúgbajà Onígèlè ayọ̀ Náà lájọ wà lórí ètò lóòrè ni Majesty fúnra rẹ̀.
Lò. Bẹ́ẹ̀ni. Majesty fúnra ẹ̀.
Ọba ló kọba.
Ọba ló ń kọ́ba.
Ẹ kú kalẹ̀ lórí ètò, ìyá wa.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Mọ́mí gan blush fúnra wọn pé kí ló ń ṣẹlẹ̀.
Èmi lẹ ń ké sí yẹn.
Obìnrin lẹ ń ké
Ọmọ ọba láàfin ọ̀run.
Ẹ̀yin ló yé jù Ọlọ́run.
Ẹ ra mà.
Yes, ma.
Ẹ à ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sílẹ̀ agbára lẹ́ẹ̀kan, ibi tí iṣẹ́ orin ti bẹ̀rẹ̀, ibi tí ẹ bá dé. Àwa sọ̀rọ̀ dé bí orin King of King. Ìyẹn ní track mélòó?
Ìyẹn ní track márùn-ún náà.
Márùn-ún. Ṣé ẹ rántí àwọn orin tó wà náà?
Ṣé King of Kingsley Praise àbí kí
Kingly Kingly Praise, sorry.
Kingly Praise. Èyí tí mo mú paramountly níbẹ̀ náà ni Kingly Praise.
Ṣé ẹ rántí àkòrí kan sí i? Ó súnmọ́ tòsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ti gbàgbé.
Orin àdúrà ló tó wà níbẹ̀.
Ló wà ńbẹ̀. Ó yá, Kingly Praise.
Màá jẹ́ kí n kọ́ torí ẹ̀yin náà máa dá mi lóhùn bẹ́ẹ̀.
Á dáhùn.
Ìwọ lòpó tó gbé mi ró o, ìwọ lójú tó ń ṣọ́ ayé mi, ìwọ lèjìká tí ó jẹ́ kí n yẹ̀ o, èmi ó yìn ọ́ o bàbá. Ẹ wá dá mi lóhùn sí.
Okay.
You are the king o, you are the king
o.
Okay.
Okay.
You are the king o.
You are the king. No, má bá wọn kọ you are the king.
Èmi á máa sọ, you are the king o.
You are the king o.
Ọlọ́run tó rìn lórí omi.
You are the king o.
Aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo.
You are the king o.
Ọba tó wà nílé tó ń ṣe lóko.
You are the king o.
Aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo.
You are the king o.
Ọba tó kun ọba lóorun tí ò dẹ̀ sùn.
You are the king o.
Ọba tó jí ọba sílẹ̀ lọ́jọ́ yẹn.
You are the king o.
Ọba tó pàṣẹ kó gbówó fún wa.
You are the king o.
Ọlọ́run tó ń ṣàánú ayé wa.
You are the king o.
Ọlọ́run tó ga tí ò ti ro.
You are the king o.
Ọlọ́run tí ò fọ̀pá rìn rí o.
You are the king o.
Ọlọ́run tó wà ní gbogbo bí.
You are the king o.
Wọ́n pè é ní omniscient, omnipotent.
You are the king o.
Ògbénú ọmọ ènìyàn fọ̀hún.
You are the king o.
Èjìká tí ò jẹ́ ká ṣó bọ́.
You are the king.
Ọlọ́run tó fi ẹwà kún ayé yín.
You are the king.
Ẹwà tí Yétúndé bó ṣe rọ ẹwà tí ọlá.
You are the king o.
Ọlọ́run tó rìn lórí omi.
You are the king o.
Hey, Ọlọ́run tó fún wa ní Màmá Majesty.
You are the king o. Lórí ètò ìjíròrò òwúrọ̀, you are the king o.
Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí.
Yes, ma.
Tí ẹ bá rí àwọn èèyàn tí wọ́n ń ṣe bẹ̀bẹ̀, ẹ máa ẹ tí ẹ nílò láti béèrè nǹkan kan, ẹ tí ẹ nílò láti sọ, kí nìyẹn máa fọhùn jáde.
Máa jáde.
Ibi tí ẹ ti ń rí inspiration tó dáa tó dáa báyìí, ẹ̀mí mímọ́ á túbọ̀ máa bomi rin ibẹ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ sáré lọ sí ìdí ẹni ẹ máa tún ṣe alága jókòó, alága dúró. Kí lẹ ṣe ẹ ṣe tó dé? Kí lẹ ṣe bára yín nídìí alága dúró?
Ládùúrú gbogbo ìwé tẹ́ kà.
Ọlọ́run bá ń gbọ́, mi mọ passion tí mo ní fún kìnìún yẹn. Mo dẹ̀ kọ́ náà ni o. Ayé ìgbà tí mò ń kọ́ yẹn, ọ̀gá mi màá máa fi mọ́tò mi gbé lọ. Tá bá dẹ̀ kúrò nídìí iṣẹ́, á dẹ̀ fún mi ní ìrèké láàárín gbogbo ẹ̀.
Àṣẹ ni.
Á ní máa gbé máa dẹ̀ gbé padà sílé pẹ̀lú gbogbo ẹrù yẹn.
Ẹ̀yin lẹ dẹ̀ máa fi mọ́tò yín gbé wọn lọ.
Á dẹ̀ fún mi ní ìrèké.
Ah ah, ìrèké.
Á ní yes.
Kò sí sweet, kò sí ṣu, kò sí bisikí.
Kò sí Ọlọ́run bá ń gbọ́.
Ṣé wọ́n ti jẹun tó jù rèké lọ báyìí?
Ó ní máa lọ, òun náà wàá lọ ṣe rere tó bá yá. I have paid my dues.
Yes.
That was her words for me. I have paid my dues. I ní yes ma.
Wọ́n ká gọ́ọ̀mù náà ni. Wọ́n ká gọ́ọ̀mù ni.
Bóyá cause torí èmi dó èmi ò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ lè ṣe bẹ́ẹ̀.
Èmi kan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ wọ́n ẹ jèrè yín ni, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín ni.
But èmi enjoy ẹ̀ ń gbà yín, mi tiẹ̀ mọ̀ pé ó ń ṣe mi mọ̀ pé ó ń ṣe Ẹ mo ẹ ṣe, God bless you.
torí ẹ ní passion.
That was the word tí mo ní then pé ah, ewu bọ́n ṣe ń ṣe ẹ, á dẹ̀ gbé lọ, inú mi á dẹ̀ dùn. Á dẹ̀ fún mi ní ìrèké, ẹ máa tún mo dé máa ní ìrèké tán fún mi rè.
Mi ìyá.
Ìrèké ló bá dé.
So as time went by, èmi náà bẹ̀rẹ̀ sí ní.
Àti tọdún mélòó tẹ́yìn ti dá dúró?
Tí mo ti dá dúró, 2005.
Ẹ ti dá dúró.
Mo ti dá dúró.
Ìyẹn ti lọ bí ọdún 18.
In fact, Bẹ́ẹ̀ mo ti ń ṣe alága yẹn kí n tó jáde fún orin professionally.
Iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe nídìí iṣẹ́ alága, báwo ló ṣe rí? Àwọn ìpèníjà wo lẹ bá pàdé ńbẹ̀?
Ah, èyí tí mo ti àkọ́kọ́ ṣe, ó jẹ́ iṣẹ́ Muslim and Christian.
Ah, kábíyèsí rẹ̀ Olúwa.
Ṣe dẹ̀ mọ̀ pé ẹ tí àti ọládàbí iṣẹ́ yín náà ni.
Bẹ́ẹ̀ ni, à ń ṣe, gbogbo wa là ń ṣe.
Wọ́n wá fi iṣẹ́ ẹ̀hẹ̀n àpò ẹ̀kan nù. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Aṣọ gba yìí ní tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbà.
Aṣọ gbayì ní tiwa.
Aṣọ lọ́wọ́lọ́wọ́. Ṣé wá rí kéèyàn wá pàdé àwọn àfà tẹ́pẹ́ àwọn náà máa kọ́kọ́ take place, tó máa kọ́kọ́ take role tiwọn kẹ́yìn tó wọṣẹ́, ẹ mọ bóyá máa rí, wọ́n ti gba gbogbo owó yẹn tán.
Wọ́n ti gbà tán.
Ó dẹ̀ ní àwọn terminologies tó máa ń sọ tẹ́ pé wọn ò bí ń rí, ẹ máa dìde ní ṣá láti ná owó.
Má yẹun ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti náwó yẹn tán. Mo dẹ̀ pé mo gbọ́dọ̀ ṣiṣẹ́ ń bí ilé ni. Ah, mi dẹ̀ as at then mi tí mọ ti Muslim.
Sì ti gbowó tán lápò. Muslim dáadáa, ẹ̀ mú rí wọn.
Mo feel ashamed.
Ìyá.
Wọ́n rò pé, ńgbà ẹ bá ńgbà ó jẹ́ kiri yóò lẹ́ mọ̀ pèsè iṣẹ́ yìí ní Allahu Akbar.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo wà challenged. Mo wá ní láti lọ kọ́ iṣẹ́ yìí. Mo lọ kọ́ ti Muslim dáadáa. Bẹ́ẹ̀ ni. A ti lọ tá a ti bá babaláwo pàdé.
Ẹ, ah, bẹ́ẹ̀ ni.
Tẹ lọ ṣe burial fún ọ̀rẹ́ mi, fún ìyá ọ̀rẹ́ mi tó kú.
Ẹ lọ kọrin ni.
Mo lọ kọrin ni. Mi dẹ̀ mọ̀ pé babaláwo wà nínú àwọn ọmọ yẹn.
Ìyẹn tí ẹ pọ̀ dáadáa.
Ṣé mọ̀ pé burial, ẹ máa máa pè wọ́n one by one ni.
Bẹ́ẹ̀ ni, ní kọ̀ọ̀kan.
The third born tó kó aláwo dé tán, kó ṣàkíbá.
Ṣáàkì báyìí.
Ah!
Ẹ̀rù àkọ́kọ́ báyàn.
Bó la ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí?
Wọ́n dẹ̀ ń wò mí báyìí. Wọ́n dẹ̀ ti ń kọrin látàárọ̀. Jésù nìkan ni mo ní
ní ní bàbá o.
Jésù nìkan ni mo. Wọ́n pe manager mi, mo ní, Michael, máa ready níbí báyìí.
Àwọn òde mo olórin tiwa wá tí wọ́n wá. Hey.
Ìwọ náà ẹ̀mí pẹ̀lú mi. Wọ́n dẹ̀ déwájú mi, wọ́n dẹ̀ dúró mi báyìí. Mo gbé ikú sọnù. Mo gbé àrùn sọnù. Wọ́n dẹ̀ mí báyìí, wọ́n ní ah Àtọ̀ ẹ wà lé
Àtowó. Àtọmọ.
Wọ́n bá mú mi báyìí. Owó tí mo gbà ń bẹ́, mi rò pé mo ti tún gbowó yẹn bẹ́ẹ̀ yẹn rí. Ọ̀nà ṣé yọ ni.
Can you imagine?
La mú káàdì ẹ wá kó bá jáde kí dédé ayé mọ̀ ẹ́ ní Ọ̀sẹ̀ kan pé èmi kọ́ Olúwo Ìgbìnrin. Mo ní Jésù.
Torí wọ́n ti ń gẹ̀gùn yín lẹ̀ pé
Ẹ gbà bí Jésù nìkan ni mo ní bàbá ló máa kọ.
Bẹ́ẹ̀ni.
Ah, that is wisdom from above.
Bẹ́ẹ̀ ni.
Bàtà wa kọ́ tán, mo fẹ́ kúrò mẹ́rin, mo ní Michael máa kó mi, máa gba Michael. Mo ní ẹ wá gba Jésù o, èṣù tí ẹ rí yẹn kò nílé ilé Jésù ẹ yàrá pọ̀ níbẹ̀, èṣù tí ẹ rí yẹn kò nílé sátẹ́lẹ̀.
Èṣù tí ẹ rí yẹn.
Lèṣù ń gbé o. Bá dis Farahàn mi ì lè fi káàdì mi lẹ̀ fún èṣù.
Ẹ bá lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo gbé mọ́tò mi, ẹ bá mi lé oníkàlùkù wọ mọ́tò wa.
Ẹ hàn fọ́n dàgbé.
Dàbọ̀.
Wisdom from above.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ọgbọ́n. Bíbélì gan sọ pé kéèyàn fi ti Késárì fún Késárì.
Fún Késárì,
Ọgbọ́n ọgbọ́n.
Wisdom is profitable to direct.
Bẹ́ẹ̀ni. Ẹ kú iṣẹ́, ìyá wa ẹ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù. Àmín Jésù.
Ìrírí náà ni. Ìrírí ni àgbà.
Ìrírí làgbà.
Àtẹ̀tí ń béèrè ìrírí tẹ́ ti rí nídìí iṣẹ́ alága ìjókòó dúró. Mo fẹ́ lọ sí ti iṣẹ́ orin, ṣùgbọ́n ẹ̀yin gan ti mú ẹnu lé.
Iṣẹ́ orin.
Kí tún ni àwọn àdójúkọ tẹ́ tún ti bá pàdé yàtọ̀ sí ẹ̀yọkùn tẹ́ ti sọ fún bí akẹ́sọ̀ bí ẹ̀yọ kan sí nídìí iṣẹ́ orin lélẹ̀?
Pàápàá ńgbà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, lórúkọ Jésù, àní jìyà.
Àmín Jésù.
Kíní kan máa ń wá, ó ọkọ̀ sí mi, ẹ̀yin Yorùbá náà tó ṣe bí òwe pé
Àwa Yorùbá.
Àwọn Yorùbá, ok.
Ọlà ò kì í yá téèyàn ò bá ní èèyàn láti bá là.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àìtètè rẹ́ni bá là.
Orin tá à ń kọ Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bá ọ̀rẹ́ ní bálà, ọ̀là kì í yá.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí pé mo sọ torí pé Yorùbá pọ́nbélé ni.
Wọ́n sọ bẹ́ẹ̀, ìyá wa sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí iṣẹ́ yìí, ẹlòmíì ẹ wọ ẹlòmíì lórí kíní, ẹ pé kí ló ń kọ báyìí? Ọlọ́run, ìwọ ló rán mi kíní yìí, fún mi léèyàn tó máa gbé mi. So àwọn challenges tí a máa ń ní, wọn kì í tètè rí èèyàn tó bá jẹ́ pé dó ó better kọ́ Ọlọ́run rí ẹ o. Torí ìjọ kan téèyàn bá ti ń ṣe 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 ṣe, Ọlọ́run á pín èèyàn léèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní earlier on pé kò sí nǹkan téèyàn ṣe tí ó gba ẹ̀san.
Yes, ma. Bẹ́ẹ̀ni.
Téèyàn bá wá ń ṣe fún Jésù tọ́lọ́run alààyè, ó máa gba èrè ẹ̀ dandan ni. But ní ilé ayé yìí, at times you want to be traumatized, victimized.
Bẹ́ẹ̀ni, láwọn àárín kan.
Láàárín kan, humiliated. Wọ́n pè wá sí Mushin ní ọdún kan lọ́hùn.
Mushin
Hmm.
Vigil ni a fẹ́ lọ minister dẹ̀ kó gbogbo àwọn èèyàn wa. Ẹ jẹ́ wọn padà dé Òṣòdì, wọ́n dẹ̀ pè wá padà pé ẹ má bínú.
Ẹ má wà mọ́.
Ẹ má wà mọ́.
Ah, kí ló dé?
Láago 11:30.
Lóru.
Ìgbà yẹn náà wọ́n ṣe rántí pé yẹ káwọn pè. Kí ló dé? Wọ́n ṣe sọjí mọ́ ni.
Dẹ̀ Wọ́n ní àwọn elders ṣẹ̀ṣẹ̀ ṣe pàdé pé
Kò sí majesty inú àwọn tó fẹ́ wá kọrin.
Ẹ wà nú ẹ̀mí o.
Àwọn olórúkọ ńláńlá ló wà ń bẹ̀.
Tẹ́ máa fi mọ̀ téèyàn fi lè máa sunkún. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó ṣẹlẹ̀.
Mo ké, àwọn band members mi ń sunkún. Kí lè léyìí? Ọlọ́run, kí ló ń sọ gangan náà? Ó ní máa lọlé, màá pín èrè tiẹ̀ fún ẹ. Mo dẹ̀ ń lọlé. Àwọn ìdojúkọ bẹ́yẹn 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 bẹ́yẹn, àìní èèyàn tó Ìgbà míì wà- bẹ́ẹ̀ni.
Ẹ wá lọ máa nà ọ̀gá láàárọ̀ ọjọ́ kejì pé ẹ dákun, àwọn wo ló kọrin ń bẹ̀ yẹn lánàá?
Ńbẹ̀ yẹn, bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ fẹ́ wò wọ́n ná.
Bẹ́ẹ̀ni. Ìgbà míì wàá kọrin sílẹ̀, owó àti wọ studio kò rọrùn báyìí nígbà yẹn.
Á nira.
Kò rọrùn ìgbà tó jẹ́ digital ní Analog ni.
Kò rọrùn tẹ́ pé o lè ṣe just a track. Analog.
Ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá, ẹni máa tẹ jìtá, ẹni máa tẹ piano, backup, gbogbo ẹ̀. Wọ́n bá ti wá pé go, ẹ gbọ́dọ̀ go ni.
Tí ò dẹ̀ sówó mọ́.
Ó bá tún ti ṣe mistake, cut, àtúbẹ̀rẹ̀.
Wá tún bẹ̀rẹ̀.
Ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Owó ẹ̀ ló sì ń jó lọ.
Ìgbà yẹn ò ṣayé, ó ti lọ. Ayé ìsinyìí ló ti lọ.
Owó session.
Owó ẹ̀ ló ń jó lọ.
So gbogbo àwọn àdójúkọ tí àdójúkọ nìyẹn, àìtètè rí èèyàn rí gbogbo àwọn challenges tó wáyé.
Ìyẹn wá dàbí èèyàn tí ò lé èèyàn.
Ìsìnyí ń kọ́, àdójúkọ wo ló wà ní ti pé bí àwọn ọmọ olórin tẹ̀jọ́ ń kọrin, àwọn ọmọ tó bá ṣáà ti ń kọ praise worship, wọ́n ti dọmọ olórin báyìí?
Wọ́n ti dọmọ olórin. Then òdojúkọ tá a ní ni pé mo lọ kọrin níbì kan, mo ń sọ̀rọ̀ Jésù lẹ́nu mi. Pásítọ̀ church yẹn dẹ̀ ní, "Ah, Màmá, Ẹ kọ
Ó ti pọ̀ jù.
A ní kẹ́ wá kọrin ni.
ẹ kọ orin Ẹ kọ anything.
Ẹ kọ anything.
Anything tó bá bọ́ sí yín lẹ́nu.
Níwájú ẹni tó ní mí. Ah, ah.
Ẹ yé rojọ́ mọ́, ẹ má preach.
Ẹ má preach.
Mo ní, èwo lẹ́nìtìn?
Orí mi gbas gbos gbos gbos.
Èmi náà máa ní kí mo tó mo yà gbogbogbò agájẹgẹ wọgọrẹgẹ péńgé igi wọgọ ní igi ogolùgù wàgàwàgà, gbogbogbò agájẹgẹ wọgọrẹgẹ péńgé, ìwọ ni bàgàbàgà excellency ẹnkan.
Ó ti kọ anything. Ìyá ti kọ anything.
Igi wọ̀gọ̀ gbogbo gàgà egerege.
Èmi pásítọ̀.
So Ọlọ́run wá gbà mọ́ wọn lọ́wọ́. Àwọn youth church yẹn, wọ́n wá ń choreograph ẹ̀, wọ́n kàn ń choreograph ẹ̀. Ẹ mọ̀ pé téèyàn bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ ni wọ́n kọ́. Ṣé kí n tún kọ? Gbogbogbò agájẹgẹ wọgọ́rẹ̀gẹ péńgé.
Ẹ̀nà lẹ́ ń pẹ̀.
Igi ìgbà tí wọ́n máa ní kí n kọ anything tí mo dẹ̀ fẹ́ kọrin, bóyá bíi láyé ìgbà yẹn bí 100,000 náà fẹ́ sọ. Màmá ẹ tí mi ò rówó tí mi ò rówó jẹun lé, àní mo ti dé sínú ọlọ́mọ ẹ̀ka dé sínú ìyà.
Láyé ìgbà yẹn.
Ah, mo sọ aṣọ òkè tí mo ná, mo sọ lù ọba ẹ̀yà ẹ gbẹ́sẹ̀ báyìí, ṣe báyìí, n bá fi jó gbé.
Ó yá, anything ti bẹ̀rẹ̀.
Ó yá. Ẹ̀ẹ́n.
Ó yá.
Ah, ah, sọ pé Jésù náà ni o.
Jésù náà ni o.
Ká tó kọ́ tán wọn náà wà dé.
Bẹ́ẹ̀ni.
Jésù ni, torí mi lè ṣe kí n má kọ Jésù. Gbogbo rádaràda tán ní kí n kọ, Jésù ló máa kò dẹ̀ sórúkọ tí ò kì í jẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Gbogbo orúkọ ló ń jẹ́.
Gbogbo orúkọ.
Ẹ pè é lórúkọ tó ń jẹ́.
Ó ga jù.
Aga igi aga ogo aga ege aga Jésù náà ni o.
Ọlọ́run.
Tá a máa sọ ká ní kì í ṣe pé àsìkò wa gan ti sáré, àbá sọ̀rọ̀ lọ díẹ̀ nípa àwọn eléyìí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ń dálẹ̀ nínú ní ọ̀rọ̀ orin ẹ̀mí.
Dálẹ̀. Ẹ màmá ẹ kọrin, ẹ gbọ́rọ̀ Jésù yìí lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ìyàwó òpùrọ́, mo ti rí rí dáadáa tá àwọn èèyàn máa dé ministration tán máa náwó sókè, Ọlọ́run kó tó kúrò ní Ọlọ́run tán pé, "Ah, ẹ lọ worship ń bẹ̀ yẹn." Tán náwó sókè báyìí, ọwọ́ tó nà sókè, pásítọ̀ ara fa wálé pé àwọn èèyàn fẹ́ jó, wọ́n fẹ́ jó.
Ṣe rí nǹkan tó ń ṣe àwa olórin náà ni pé a kì í gbọ́ direction. There are so many places tọ́lọ́run ò ti fẹ́ kí olórin kọrin. Má lọ, but bí n pé a ní ìdí owó, challenges tá à ń rí Nàìjíríà yìí gan, bí Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí wàá fi tí ọ̀tún.
Òun náà lẹ fi lọ sí ibi tẹ́ lọ lọ́jọ́ tí
Wàá fi grace gbé.
Wọ́n yà kàndínlú yọ nígbà yẹn, èmi tí mi ló jẹjẹ lé, mo lọ kọ́ wọ́gọ́wọ́gọ́ sí.
Bọ́ ìyá wa, ẹ jẹ́ ìbéèrè lè lọ́wọ́ yín tí kápẹ́ òkè o, ó ti fẹ́ kúrò nílé, Ọlọ́run ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé lọ, ẹ kàn ṣáà worship, ẹ má ṣe praise, ẹ má lo àlùjọ, ẹ má ṣe ṣáà worship, mo fẹ́ rìn kọjá. Kí wọ́n wá dé ibi tó ti fẹ́ kọrin, kí olùṣọ́ àgùntàn tó wà bẹ̀ wá sọ pé irú eléyìí tí mo sọ yìí sìn tó gbọ́ sókè tó ti ń yin Olúwa, ìwọ ni ó yẹ lọ, ọwọ́ tó gbé sókè làlùfáà kan náà sí sálẹ̀ pé àwọn èèyàn ìfẹ́ jó, high praise, high praise, kí ni kí olórin yẹn ṣe tó sì jẹ́ pé ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé wọ́n fẹ́ san bíi bí oye kan Nígbà yẹn lọ́hùn lọ́hùn, nísìnyí kò yẹ kí wọ́n fẹ́ san bíi 1 million kan.
100,000 nígbà yẹn.
Irú olórin yẹn, kí ló máa ṣe?
Nísìnyí kán fẹ́ san ẹ kó 1 million, kán fẹ́ san 1 billion, ntọ́lọ́run bá sọ ni mo máa ṣe. Èmi ilẹ̀ ní pè mí, wọn ò dẹ̀ bí ire kẹ́ máa. In fact, èmi gan lè máa wà torí pé we have to work, what we have to work in hands in hands in hands.
Àbí?
Spiritually.
We must go pari passu. If God has spoken to me láti lé pé kí n kọ worship, wo confirmation ló yẹ kó jẹ́ lọ́dọ̀ ẹni.
Lọ́dọ̀ tiẹ̀.
Iron sharpens iron.
Ọkàn wa bá papọ̀.
Tọkàn wa bá papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi kan tí mo ibi tí Ọlọ́run dédé yẹn ti, ok, Ọlọ́run dédé, Ọlọ́run dédé, ọpẹ́ dédé ni mo mú wá. Ibi tán ti ní kí n kọ worship ni. Bẹ́ẹ̀ni, ó ní èmi Ọlọ́run mo wà proportional. Fún mi lórin déédéé bí, ah, Ọlọ́run déédéé gan ni màá kọ́ ń bí. Lórí ìjókòó yẹn ni mo ti gbà. So, nígbà tán ti kọ worship, mi ì dẹ̀ fẹ́ kọ worship yẹn. Ìgbà tí wọ́n ń ṣọwọ́ báyìí sí mi báyìí, "Nobody can worship you for me, Jesus, nobody can worship you for me, Jésù." Bẹ́ẹ̀ ni mò ń wo pastor báyìí, "Nobody can worship you for me, Ancient of Days." Mo wá wo pastor mi báyìí, èmi mo mọ bó ṣe gbé mi lékè, èmi ni mo mọ bó ṣe gbé mi débi.
Èmi ní báyìí bí mo ń ṣe rèé tí mo ń ṣe báyìí, kó tètè yé ẹ.
Máa gbọ́.
Pé mi tí gbé microphone ilé o.
Nobody can worship you for me. Ẹ̀yin ọmọ, ẹ sọ̀rọ̀ sókè. Jesus. Òun náà bá ká báyìí pé ah.
Ṣé pásítọ̀ ṣọwọ́ pé kẹ́ round up kọ praise?
pé kí n kọ
Ìyá wa, ẹ ṣe, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò wa ti sáré. Ẹ ṣe àdópẹ́.
Ìyá wa ṣì padà bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń padà bọ̀ ní kò pẹ́ kò pẹ́.
Àmọ́ ń padà bọ̀, mi gan kọ́ àwọn èèyàn bọ̀. Ibi ìtẹ́ mi lọ́rùn. In fact, mo feel Jésù.
Olúwa ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun.
Mo ń kó gbọ́ ọmọ gómà bọ̀.
Ee, ó pọ̀.
Bẹ́ẹ̀ ni mo
Àwa gan á máa retí, a máa retí.
A máa máa retí, a máa retí.
Torí àsìkò wa, ìyá wa láti lè ṣe tí wọ́n ṣe ní Third Detergent, wọ́n ní ká fún yín pé a pè yín ẹ̀dẹ̀ wá. Ẹ bá wa kí wọn láti lè ṣe Nítọ̀. Ká máa dágbére.
Nítọ́ antibacterial, lórúkọ Jésù, ọwọ́ yín máa máa lọ sókè.
Àmín Jésù.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín, àmín.
Iléeṣẹ́ Kaftan náà tí mo ti wá gba Nítọ̀ kò ní jóná.
Àmín Ọlọ́run.
Kí òkè lọ́wọ́ yín máa máa lọ. Àǹtí Yétúndé, I love you so much. Àǹtí Ọlá, you are I heart you, I heart you.
Yes, ma. Ẹ ra ma.
Love you so. Ẹ ṣé gan ni.
Yes, ma.
Ẹ̀yin náà máa lọ sókè.
Àmín.
Kí agbátẹ́ẹ̀dẹ̀ ń lọ yẹ̀ ní jábọ́ lórúkọ Jésù.
Àmín Àmín.
Ẹ ṣé, bọ̀dá kámẹ́rà, bọ̀dá tó mo ṣe rí ní àǹtí tó ń fídíò.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan ni. Lórúkọ Jésù, ọdún yìí ó jọ máa tù wá lára.
Àmín Jésù.
Jésù Olúwa.
Ìyá wa, ẹ máa bá wa fìyẹn náà máa sọ àwọn ibi tí àwọn aráalé á ti bá yín pàdé lórí social media yín, Facebook, àwọn kọ̀ọ̀kan tó sì fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn kan tó fẹ́ kẹ́ wá kọ́ lọ́n déédéé fún wọn ní ṣọ́ọ̀ṣì tí wọn náà.
Yes,
Ẹ sọ social media handles yín fún wọn.
Ẹ lè rí mi ní Facebook, Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí náà ni Facebook Account mi.
Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí.
Then Instagram mi, Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí. Even YouTube mi náà, Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí. Orúkọ yẹn lọ́lọ́run fún mi, mo ń jẹ́ kiri ní ẹ bá yà pé Majesty tí wọ́n ní ẹ ń pè mí, mo ń
Mo jẹ́ o.
Yes sir, mo ń jẹ́ o. Ẹ mọ̀ pé ìyá wa ẹ Majesty náà ni Majesty Olúbùnmi Ògúnrẹ̀mí. Gbogbo social media handles wọn, wọ́n ti sọ fún wa. Màdámù, àbọ̀ṣẹ́jú.
Ah, àbọ̀ṣẹ́jú ni.
àsìkò wa ti sáré.
Ẹ̀yin olólùfẹ́ wa, lérò pé ẹ gbádùn Ọlọ́run lára màmá wa, àti máa ń sọ fún ẹ̀yin náà, ẹ má sùn lé tẹ́bùn bá wà ńlẹ̀ mú un lò, kò ní jù báyẹn lọ. Ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa màmá wa. Ọlọ́run ní gbóhùn àti agbára náà lọ́wọ́ yín. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lèmi ń jẹ́. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà Instagram, TikTok, @ayọ̀ǹgbénú_alága. Káwá fìrí àtayọ̀ pàdé ní apá ọ̀dọ̀ tèmi kí Ayọ̀ Ọ̀nàbàjọ́ tó kásẹ̀ ètò ńlẹ̀ fún tèmi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣe wọn kejì mi, ìyá wa. Bẹ́ẹ̀ ni, àsìkò wa ti sáré tó, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ forin dágbére fún wa. Ẹ máa ronú sí orin kékeré tẹ́ fi dágbére fún wa sílẹ̀. Kí dùn kó pọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ oge, bí àwọn Yorùbá bí wọ́n ṣe máa ń sọ nìyẹn. Inú wa dẹ̀ dùn wípé àjọṣe tèmi ó dùn mọ̀ràn yín mọ̀ràn yín. Ẹ má yẹ ká tún ṣe tọ̀la lẹ́yìn yín, ẹ ṣe móhùnmáwòrán yín, ká tún jọ máa jẹ ìgbádùn ètò ìjíròrò òwúrọ̀ lọ. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣọlá fún mi, aláṣà kẹtì ń gangan tí ò kọ́ mọ́. Tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Gbogbo èròǹgbà yẹn tẹ̀ ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí tá a sì máa fún yín lésì tó dáa. Kó tó di pé èmi àti kejì mi àti ìyá wa náà a máa sọ pé ká tún fi àtàrí ìpàdé láàárọ̀ làwọn yẹ bá mi gbé ńlẹ̀ ká fi máa dágbére pátápátá.
Ẹ ká sọ fún gbogbo èèyàn àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé àti all over the world, kẹ́ ẹ pariwo pé ẹ máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀ nínú ọdún tá a wà yìí o.
Ẹ máa bá mi yọ̀.
Àǹtí Yétúndé sọ,
ẹ máa bá mi yọ̀.
Àǹtí Ọlá sọ,
ẹ máa bá mi yọ̀.
Nínú o,
nínú ọdún tá a wà yìí o. Ẹ máa bá mi yọ̀. Nítorí Olúwa máa ṣe wá lóore. Ẹ máa bá wa yọ̀.
Lórúkọ Jésù.
Ẹ máa bá wa yọ̀. Nínú ọdún tá a wà yìí o. Ẹ máa bá wa yọ̀. Ẹ ṣeun ìyá wa, ẹ jájọ máa juwọ́ sáwọn ará ilé.
Ó dàbọ̀, ẹ ṣé, ẹ ṣé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented.
Funny enough láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.